Pé báwo la ṣe máa ṣe àwa tá ti fẹ́ ìyàwó kọjá ẹyọ kan, ọjọ́ alẹ́ wa, bàbá rí owó, báwo la ṣe máa ṣe ọmọ táǹkó. So mi ò tí ì bọ́ṣùpá sọ̀rọ̀ àṣírí tó lọ sọ níta débi pé máa sọ pé ẹnu ẹ̀ kò bò. So àwọn tí ó ń sọ pé ẹnu ẹ̀ kò bò yẹn, èèyàn kò gbọ́dọ̀ sọ̀rọ̀ má jẹ́ ká gbọ́, torí ẹni tí kò bá ní gògóńgò tí ó jẹ́ pé ohun tó sọ ebe eru ni, afẹ́fẹ́ máa túká. Ìjọ tí n bá wá débi tí mo wá rí pé ọ̀rọ̀ tẹ́nì wá sọ fún mi irọ́ ni, màá sọ pé "À, lágbájá bó ṣe wá sọ pé àṣẹ pé jàǹbẹ̀tẹ̀ lọ́rọ̀ ẹ̀." So o ò lè wá sọ̀rọ̀ jàǹbẹ̀tẹ̀ lójú mi kí n wá dé ibi tí o ti sọ kí n wá bá rọ́ ńbẹ̀, màá sọ pé ńgbà báyìí o wá sọ báyìí lójú mi pé àṣepọ̀ ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ rí bẹ́ẹ̀. So èèyàn kì í ṣe àbòsí lọ́dọ̀ ẹni tó bá jẹ́ olóòótọ́. Tó bá jẹ́ tòótọ́ ni ohun tí o sọ pé o wá sọ, tá a dẹ̀ bá bẹ́ẹ̀, a máa bò ẹ́ láṣìírí. Ṣùgbọ́n tó wá parọ́, tá a wá lọ ṣèwádìí tó wá jẹ́rọ́, a gbọ́dọ̀ jẹ́ kó má tún rọ́ ẹ̀ pa níjọ́ míì, torí mọ́tò tó ń wà lọ yẹn, àwa ti bọ́lẹ̀ nú ẹ̀ tipẹ́, a gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé irọ́ ló ń pa.
Nínú àwọn tó máa ń pé tó bá ti rí ìbínú, wọ́n máa sọ̀rọ̀ wúruwúru. Òṣùpá jẹ́ number one.
Ìjà mú báyìí jẹ́ ṣé òótọ́ ẹgbẹ́ yìí súnmọ́ ṣé Òṣùpá lágídí?
Bí ẹ bá sọ pé Òṣùpá nágídí, kí lẹ́yìn náà ṣe fún tẹ́ ẹ fi mọ̀ pé ó nágídí? Tí wọ́n bá sọ pé Òṣùpá ò dáa, ó lágídí.
Ọ̀gá fi kọrin.
Ó fi kọrin.
Kí lẹ́yìn fún ara yín ṣe fún kó tó lágídí? Bọ̀nsúwé pọ̀ṣọkọ̀ náà àwọn èèyàn ń wá kéèyàn padìndí ọ̀bọ, kó má mú ìrù ẹ̀, kó má mú àpá ẹ̀, kó dẹ̀ gbé dìndín ọ̀bọ lé ẹ lọ́wọ́. Jésù ní ègbé ni fún ẹni tó fọ̀bọ lọ̀yàn, ẹ ìbùkún ni fẹ́ni tó fọ̀bọ lọ̀yàn, ègbé ni fún ẹni tó gbà lọ́wọ́ ẹ̀. So o ò lè tẹ bá ẹ bá sọ pé mo nágídí, agídí yẹn ó máa ní mínì. Èèyàn kan sá lè máa lọ ń ta kí má lọ bá ṣe agídí. Ìwọ tó yọ bíléèdì, èmi náà wàá yọ àdá. Ayé kì í rẹ́ni tó yẹn ní lẹ́ẹ̀kan náà o. Èèyàn tó jáyàn lẹ́ẹ̀kan náà, ayé kò ní rí yẹn. Ṣùgbọ́n ẹni tó ṣìyàn lábàrá, ìyẹn láyé máa rí. Àwa ní lágbájá nágídí ṣe rí ìgbà tó ń yẹn mi lẹ́ẹ̀kan náà yẹn, ṣó yẹ kí n rọ́jú kú ni? Àbí káṣọ mi kọ́gi kí n gọ̀gọ̀gọ̀gọ̀ kí n wá sọ pé ẹ̀jọ̀ ẹ wá bá mi yọ? Ó ò lè nà mí títí títí débi pé kí n má lè lanu sọ pé má nà mí mọ́, kí ni mo ṣe? N bá sọ̀rọ̀ ẹ̀ pé mo nágídí. So
Àwa ní ká wò ó, ẹ̀yin àti Òṣùpá ẹ súnmọ́ra yín dáadáa.
Tímọ́tímọ́ bí iṣan
Ẹ̀yin sẹ́ pé kí ẹ̀ máa kọlu ra èèyàn, ṣe pé àwọn àtẹnugan máa ń jà. Ǹjẹ́ ó ní nǹkan tí Òṣùpá ṣe fún yín tó dùn yín?
Ẹ nǹkan tó ṣe fún mi rí tó dùn mí, òun ni wípé kò dùn mí náà torí wọ́n ní adìyẹ àgbẹ̀ tí kọ̀lọ̀kọ̀lọ̀ pa. Ìgbà tí kọ̀lọ̀kọ̀lọ̀ pa bẹ́ẹ̀ kẹ̀lẹ́ díẹ̀ yẹn dùn àgbẹ̀ pé kọ̀lọ̀kọ̀lọ̀ pẹ́ díẹ̀, àmọ́ kọ̀lọ̀kọ̀lọ̀ kò gbé lọ. Ṣe ni àgbẹ̀ tún gbẹ́dìyẹ ó lọ fi ṣata, ṣùgbọ́n kì í ṣàkókò tí ó yẹ kí wọ́n ṣe. Ṣe ẹ̀yin oníròyìn agbénilu bábú àyà lẹ́yìn, torí pé ohun tó fẹ́ gbọ́ òun ni pé pàtí tí mo ṣe kọjá lọ́ndẹ̀ 28 of August tó yẹ kó Òṣùpá wá tí ò wá, ó travel ni. Ohun tèmi wá fi rò ni pé tó bá tẹ̀ wá nílé, tára ń béèrè fún ìsinmi, a kì í ro kádùn. Èèyàn lè ní ìsinmi ráńpẹ́, bóyá malaria àbí nǹkan kan. Ṣé mo fẹ́ ní kó wá fi àìlera ara kọrin ni? So ohun gbogbo nígbà míì béyìí ò ṣe, bóyá èyí tó jù yẹn lọ á ṣe. Ló dífá fún ọba ìlú kan, ó ní ẹrú kan. Ẹrú yẹn ó ti wá mẹ́rú yẹn ní ọ̀rẹ́ tímọ́tímọ́, ṣùgbọ́n orúkọ tí wọ́n ń pe ẹrú yẹn ni béyìí ò ṣe, torí nǹkan tẹ́rú yẹn máa ń sọ ni pé bọ́ba bá ń jẹun lọ́wọ́, Táwo kan dédé fọ́pọ̀ ó, á ní kábíyèsí bí èyí ò ṣe, ó lè jẹ́ èyí tó máa ju yẹn lọ ló máa ṣe. Bí àwọn èèyàn kan bá ṣàṣìṣe, bóyá ṣe ni ìyàwó àtọkọ tán bára wọn jà tí àwọn kan fara pa, á ní à bí èyí ò ṣe, bóyá ìtọ́jú yẹn lọ ló máa ṣe. Ó wá dijọ́ kan, kábíyèsí yẹn náà wá jẹ́ èèyàn tó nífẹ̀ẹ́ ọmọdé àgbàlagbà. Wọ́n wá lọ dẹ̀gbẹ́ òkété, kábíyèsí máa ń tẹ̀lé wọn lọ gẹ́gẹ́ bí ọba tó nífẹ̀ẹ́ sí. Ẹ mọ̀ pé ó ní nǹkan kan téèyàn nífẹ̀ẹ́ sí téèyàn. So ó wá lọ dẹ̀gbẹ́ òkété ńjọ́ kan, kábíyèsí wa náà tẹ máa bá yín ṣeré lọ pé gbogbo nǹkan tí a ti ṣe sẹ́yìn ká tó jọba, a ò lè gbàgbé ẹ̀ náà. Ìgbà tí òkété yọ, kábíyèsí ní kó òun fọwọ́ bo òkété mọ́lẹ̀. Ìkan nínú ọ̀wọ́n tọ́jọ́ lọ gbẹ, àdá tán ti fáìlì tó ti mú, níṣẹ́ ló gbélé kábíyèsí ní àtàǹpàkò, ìka bá jábọ́, ìfọ̀ àwù. Ah! Ìgbà tí ẹrú kábíyèsí yẹn tún dé, ó ní bàbá, bẹ́ẹ̀ yóò ṣe, bóyá ìtọ́jú yìí lọ ní ìbá ṣe. Inú bá bí kábíyèsí, ó bá bínú, ó ní wọ́n gé mi látàǹpàkò, oníbẹ̀ yóò ṣe, ẹ ò bá kúkú ní kán bẹ́ mi lórí kó kúkú lé. Kábíyèsí bá ní kán lọ sọ sínú túbú. Ó wá pẹ́, ẹni yẹn wà ní túbú bí oṣù 7. Kábíyèsí wa ń lọ ìlú kan, ìlú wọn yẹn ọdọọdún náà máa ń gbé ètùtù ìpèsè ẹbọ, ṣùgbọ́n nínú igbó kìjikìji yẹn, kábíyèsí nìkan ló gbọ́dọ̀ wọ inú igbó yẹn lọ. Àwọn tó kù máa máa kọrin níta láti pé wàá lọ re, wàá bọ̀ re. Ìgbà tí kábíyèsí lọ́dún yẹn, ó wá bọ́ sí àsìkò tí àwọn iwin, àwọn irúnmalẹ̀ igbó tọ́wọn náà ń ṣe àjọ̀dún, odindi èèyàn náà fẹ́ fi ṣe tutù. Kìíní yẹn wá bọ́ sí kòǹgẹ́. Ìgbà tí kábíyèsí wọnú igbó, àwọn iwin bá kí kábíyèsí mọ́lẹ̀, wọn bá dé. Àwọn èèyàn ń retí, ẹlòmíì kẹ̀ kò lè wọnú igbó yẹn yàtọ̀ sí kábíyèsí ló máa gbé tutù lọ. Wọ́n ń retí títí títí títí. Ìgbà tán dé kábíyèsí, tán fẹ́ dúnbú kábíyèsí, ẹni tó jẹ́ abọ rẹ̀ tó fẹ́ dúnbú kábíyèsí, ìyẹn gbọ́dọ̀ wo gbogbo ẹran èèwọ̀ olùwọ̀. Olùwọ̀ náà ń pe àwọn èèyàn pé olùwọ̀, pé wọ́n gbọ́dọ̀ wo ẹran olùwọ̀ yẹn pé bóyá kò gbọ́dọ̀ ní máàkì níbì kan, ó gbọ́dọ̀ pé. Ìgbà tán ń wo gbogbo ara kábíyèsí náà bá rí pé ó ti gé látàǹpàkò, bàbá ní ah, aláàbọ̀ ara ni o, a ò lè fi ṣe ètùtù o, àfi ká túlẹ̀ kó máa lọ. Náà bá tú kábíyèsí lẹ̀, ní kábíyèsí bá mí hẹ́lẹ́ hẹ́lẹ́ hẹ́lẹ́. Ìgbà tí kábíyèsí dé palace, ó bá bẹ̀rẹ̀ sí í sọ àpàtẹnujẹ́wọ́ òun ṣẹlẹ̀ sóhun. Ó bá ní kán lọ tú ẹrú òun yẹn lẹ̀, kán fún lówó, kán dá lọ́lá, kán fún lẹ́ṣin. Pé yẹn ni pé bẹ́ẹ̀ yóò ṣe tó ń sọ lọ́jọ́ sí, èyí tó jù yẹn lọ ní ìbáṣe pọ́n géhun ní àtàǹpàkò dànù nínú gbòkété, bí ọ̀wọ́n ohun ìbáṣe dúnbú òun sí ojú igbó irúnmalẹ̀. Bẹ́ẹ̀ yóò ṣe, bóyá èyí tó jù yẹn lọ ní ìbáṣe. Ṣùgbọ́n on the 28th of August míì tún kù tán, gbogbo èyí tí ó yẹ kó Òṣùpá ṣe tí ò bá wá ṣe, bẹ́ẹ̀ bá bí mi léèrè pé kí ló ṣe, ìgbà ẹni máa sọ pé ó ṣẹ̀ mí. Ṣùgbọ́n lọ́wọ́ yìí kò tí ì ṣẹ̀ mí, nítorí mi tí ì rí kejì kà. Tí n bá rí kejì pé ó dé ní ó dèjì, màá mọ̀ pé ó mọ ọmọ ni.
Àti pé àti ẹ̀gbọ́n polórin tí ó padà ṣeré fún yín lọ́dún yẹn náà lọ.
Ìyẹn náà múlẹ̀ gan-an.
Ló pè ló bá ló pè pé kó wá represent òun bẹ̀ gẹ́gẹ́ bí story táwa gbọ́ nìyẹn.
Gbogbo wa ṣàjò àṣàyọ̀ káròdì máṣọ káráṣọ mọ́dì, ṣé bí kìdí má ti gbófo ni.
Àgbọ̀nítàn lórílẹ̀ ọ̀nà lẹ́gbẹ́ látẹnu Basọ̀run àgbà Akíngbẹ́lẹ̀ Yorùbá, olóyè Muraina Waheed Alexandra, àgbà akin gbogbo Yorùbá, Basọ̀run àgbà akin gbogbo Yorùbá. Bàbá àtúndọ̀ náà àtúnpadà bọ́ lọ́jọ́ mi. Ire o.